Ọwọ́ ya.
Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ ya.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí o.
Ṣọwọ́ ya.
Kaftan TV Yorùbá.
Ọwọ́ ya.
Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ ya.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí o.
Ṣọwọ́ ya.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìbà lọ́wọ́ arúgbó ọjọ́, kábíyèsí fọ́ba dàgbà má pààrọ̀ oyè, ìdọ̀bálẹ̀ gbalaja fọ́ba tẹ́nìkankan ò lè dààmú o. Ọlọ́run mi tí ò nítàn, ó fi àìnítàn rẹ̀ yìí pilẹ̀ tàn fún gbogbo ẹ̀dá pátápátá. Nínú àìnítàn rẹ̀ yìí ló fi fún gbogbo wa nítàn tí ò jọra wọn. Àní nínú àìnítàn rẹ̀ yìí kan náà náà ni ó fi ṣe bẹ́ẹ̀ tí ó pìtàn fún gbogbo ẹni tó rò pé òun mọ̀tàn pátápátá. Ògúnlékè Samuel, Dókítà Ọlámídé ooo, èmi lọ máa fìtàn fọgbọ́gbàtàn lọ́wọ́ ẹni tó nítàn tí ò lè fìtàn pìtàn kọ́tàn lòtàn wátàn rítàn sọ̀tàn dín tó ń pìtàn fi gbogbo ìtàn tó níhùn náà wátàn káàkiri lọ́wọ́ ẹni tó nítàn ju gbogbo ìtàn tí ń bẹ nínú ìwé ìtàn akọ̀tàn tó kọ̀tàn tí ń bẹ nínú ìwé ìtàn ọwọ́ rẹ̀ lọ. Táwa lẹni tó nítàn ju gbogbo ẹ̀dá lọ tí mò ń sọ yìí, òun náà ni ọba mi Àláùràbí olódù tó mọ gbogbo àrè pátápátá. Ńlẹ́ o ọba mi, Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù o, àlẹ́ mi la ní ohun tọ́lọ́wọ́n ọba mi ò ní. Èmi la ní ohun tọ́lọ́wọ́n ọba mi ò ní sẹ́. Ọlọ́wọ́n ọba mi òkè òní tí mo ní ẹ̀ pé kí ni làárọ̀ mi báyìí náà ní bàtà kí ló tù ú fẹ́. Mo ní girlfriend, ọlọ́wọ́n ọba mi ò ní, ǹjẹ́ òde ní ẹ pè é lẹ́nì. Mo ní ìyá, ọlọ́wọ́n ọba mi ò ní ìyá. Wàláì tàláì, mo ní bàbá, ọlọ́wọ́n ọba mi ò ní bàbá o. Òkè àní Dókítà Ọlámídé, mo ní èmi la ní ohun tọ́lọ́wọ́n ọba mi ò ní sẹ́ ẹ pé tuntun ni. Mo lọ́gàá, ọlọ́wọ́n ọba mi ò lọ́gàá. Ó ṣe mí bákan bákan.
Kọ́láwọ̀ má ṣàánú wa mà ní ṣẹ́rẹ́ mọ̀ tí wọ́n ń pè ní Dókítà Ọlámídé o. Kọ́láwọ̀ jẹ́ kọ́ wọn a máa ṣe bí ẹni pọ́ nìkan lọ́mọ nbí tí mo ṣì wà inú gírò kó làwà tiwa. A rí i dájú wípé gbogbo nǹkan náà là ṣe láti jẹ́ kó nǹkan fún ara yẹ̀rọ mọ̀ pé àwa làgbàlagbà lẹ́yìn.
Túndé náà nù, ìrìnàjò téèyàn bá rìn débi lórí dé, ìrìnàjò náà gbọ́dọ̀ mú nǹkan lọ́wọ́. Àbá tá a ti wá yọ̀rọ̀ mọ̀ tí wọ́n ń pè ní Ọlátiléwá Quadri, mo ti gbàgbọ́ fún wa, a máa ṣe bí ẹni pé òun lòun ní gbogbo nǹkan. Ó lágbára akọ̀jù ẹlẹ́fẹ̀wọ̀n ẹ̀sìn kú kalẹ̀ orí ètò Sówónyá ńlẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́ wà níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń gbàràdà lọ́wọ́ alára tá a fi ń ṣọmọ alára lóore. Samuel Olúbáyọ̀ Ọlámídé iná rèé, ọmọ ayélogún, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yóò gbọ́n, ọmọ ayé gbirigidi ká tí ó di ọmọ bóun lókèdèrè kọ́ ọmọkọ̀ ẹgbọ̀ngbò lọ́ọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ ọlọ́tàn kí n tó lọ lókèdèrè wọn nítorí kíni onítorí kọ́lá má bàa kọ́lọ́ mọ́ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rù. Dókítà Ọlámídé, ààrẹ mẹ̀kúnnù káàbàtà, oníjọba of ìjọba Kingdom one. Èmi a máa sọ pé èmi ló jẹ́ pé Ọlọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọmídìí ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko. Òjò pátápátá pátá fewé kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Wọ́n mi bó ló ṣe ń ṣe yìí.
Ọmọ yùn mí, alóyún mọ́ mi, kí ló yùn mọ́ ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá.
Ẹ mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo gba skiyaski miskiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skonkẹ́lẹ́ tótótó ní firigidi fín. Abala abidi Olódùmarè ńlá ṣe bẹ́ẹ̀ tá a wà lónìí. Ṣe mọ̀ pé a ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà bẹ́ẹ̀ bá ti dórí lí ẹ fi gígùn bẹ̀ wọ́n. Ẹ ṣe ẹ rántí ń jẹjọ, ẹ rántí ẹni tí mo gbé wá ń jẹjọ, ẹ wá ìdìrẹ́mà ó ní ah, Dókítà Ọlámídé, ẹ pọ̀, èmi náà wá ń ṣe wáyé kí ah, mo lálá. Lílà fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí, lílé téńté Ọlọ́run ọba mi tó lé téńté lójú ayé, lílé téńbọ̀ ní Ọlọ́run ọba mi tó lé téńbọ̀ lójú àwọn ọ̀run.
Lílàgàrà lọ́lọ́run ọba mi Òdùmarè, Ọlọ́run tó ṣe kíni o, ọ̀làkàkà àbájá. Líláríjà lọ́lọ́run ọba mi, láríjà ayé òun ọ̀run, oh God of mercy. Lílànà lò ní Ọlọ́run ọba mi tó ní gbogbo ayé tó sì lọ́la. Lílànà lànà lọ́lọ́run ọba mi Èdùmàrè tí kì í jẹ́ kọ́nà òdí mọ́yìn, òun ni ò jẹ́ kọ́nà òdí mẹ́mi dókítà Ọlámídé bí bẹ́ẹ̀ kọ́ ní kíni. Lí lẹ́ni léré lẹ́ni léré lọ́lọ́run ọba mi Èdùmàrè tí kì í sì kú òlójú kan, ó lé àwọn alábòsí ayé mi léré. In fact, gbogbo àwọn tí wọ́n ń dìtẹ̀ mọ́ dókítà Ọlámídé kẹ́ á ṣe báyìí ni o, á kà á ni o, á nà á ni o, Ọlọ́run ọba mi ló lé wọn léré láì kú òlójú kan. Ǹlẹ́ o ọba mi àláwùrà bí. Lí love maker lọ́lọ́run ọba mi, love maker ní í jẹ́ ọba tó jẹ́ pé òun ló dá ìfẹ́ tí kò ní í ṣẹ̀tàn láì sílẹ̀. Lí Lion of Judah làwọn kan pè yín, òkìní wọ́n ẹ̀yà Judah. Lílá ń gbọ́dọ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè, ògidì èlùbọ́ àjẹyó tọmọdé tàgbà. Lí lọ́tún lọ́tún kábíyèsí Ọlọ́run ọba mi tí ń ṣe gbogbo lọ́tún lọ́tún. Lí lọ wò wá tí tún ṣáájú ẹni rí nǹkan òun tí ó tún ṣáájú ẹni mú wálé. Lí leader of leaders, Ọlọ́run ọba mi tó ju gbogbo adarí lọ. Ó yùn mí, ó yùn wọ́n mi, kí ló yùn wọ́n? Ètò dókítà Ọlámídé Ṣọwọ́nyá a sì ní àwọn guest gbádùn ẹ̀, àwọn bàbá wọn dá a mọ̀, àwọn bọ́ọ̀sì jẹ́ kó ṣe kíni wọ́n mọ̀ ní ìgboro ayé. Ẹ jẹ́ kí n ṣe kíni, ẹ jẹ́ n dókè lọ. Bá a bá ti ṣe kíni, bá a bá ti dúró báyìí, à ń lọ sójú ọjà náà nu. Jẹ́ bá wa padà dé, ẹ wà ṣe bẹ́ẹ̀, ẹ wà rí àlejò mi nílé agbára, dókítà Ọlámídé. Yes, àrẹ̀mọ Jésù o, agbọ́nfẹ́kọ̀ rẹ́pìsẹ̀ntà, mò ń dáhùn ẹ mọ́ pè mí pa nà àrẹ̀mẹ̀kúnnù, mo dẹ̀ ṣe kí ni, mo ń lọ, mo ń bọ̀, mi ò tí ì dé.
Lórí Ṣọwọ́nyá làwà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀ dókítà Ọlámídé. Ó pọ̀. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPYM, ó pọ̀ yamayama. Ṣọwọ́nyá.
Miss Kòkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ, Miss Kòkẹ́lẹ́ tótótó.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹni tí kan o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rí.
Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o, ọgbọ́n omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o, pé pé péré pé pé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọwọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Ó lágbára jù. Wọ́n sọ fún yín pé mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski mi skiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tòtótó ní fúrigidi fín.
Ọba yùn mí, kí ló yùn ẹ́? Ètò dókítà Lámídé Ṣọwọ́ Ìyá, ojú tì mí o.
Ẹ ti padà dé lẹ́nu. Ẹ̀yin náà wo bó ṣe rí lójú ọjà, ẹ rí i pé nǹkan ti ṣe kínní, nǹkan gbé nǹkan hánu. Ó lágbára pọ̀ o. Àfìgbà tẹ́mi náà lọ ọjà tí mo wò á, dókítà Ọlámídé ó gbọ́dọ̀ ra nǹkan náà yìí sí náà, ṣùgbọ́n nǹkan ò ṣeé rà mọ́. Ẹ káàbọ̀ sábàlá gbéyẹ̀wò ní kàní Kaftan Television Yorùbá lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà tó gba skiyaski miskiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tòótọ́ ní firigidi fín táwọn ní lábala gbéyẹ̀wò fún tòní. Èmi ẹ máa sọ fún yín pé dókítà Ọlámídé, mo wọnú igbó lọ tèmi tàwọn, mo dé sàlẹ̀ odò, mo bá Olúwẹ̀rí tó ń tọkọ rẹ̀ tí ń dọ̀wẹ́kẹ̀. Má ní Olúwẹ̀rí ọ̀yà ńlọ́kọ rẹ̀ yìí, ó ní nà ó. Má ní Olúwẹ̀rí àlọ́ ọ̀yà ńlọ́kọ rẹ̀ yìí, ọba ní bí n bá ti lè bóun jà, bí n bá ti lè dán, mo bólúwẹ̀rí jà, mo dólúwẹ̀rí. Olúwẹ̀rí wá wò pé dókítà Ọlámídé ńgbà tó ọba mi jà tó dá mi báyìí, bó láti á ṣe ọ̀dà mọ́mí àtọkọ mi kọ́ ọmọ ìṣòmo ní kí wọ́n lè mọ̀ pé mo gbọ́dọ̀ wá rí ọkọ rẹ̀ nìkan ní ọ̀lọ́. Sẹ́sì mọ̀ wípé kò sẹ́nìkan
Nílẹ̀ Yorùbá yìí, nílẹ̀ káàárọ̀ òjíire, bí tí ó gbé dí àyàn tí etí rẹ̀ ò ní tawé, àfi bọ́ bá jọ́ mọ́ àlẹ́ Yorùbá lókun, yàtọ̀ sáwọn kan o láyé kó wọn mọ ohun tí lù ń wí. Kàkàkà ẹ ṣiṣẹ́ tí ẹ rí ẹnìkan ń bẹ ní àgọ́dẹ yìí, nǹkan dẹ̀dá kan èjìlẹ̀ yìí là kí ẹnu mẹ́lẹ́jẹ́ orí igi ẹlẹ́gàrà kan kò tí ẹ mọ̀ nǹkan kan. Tọ́ táwọn onílé agbára fún tòní, Àyàntóyè Ezekiel tí wọ́n ń pè ní mi ní bẹ́ẹ̀. Ẹ kú gbádùn, ẹ ǹlẹ́ mẹ́wọ̀n, ẹ sì kú kalẹ̀.
Ẹ rọra sà.
Ẹ bá ń kí gbogbo àwọn ará ilé.
Ẹ mo kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wò wá jákèjádò Nàìjíríà àti lókè òkun pé
Òkè òkun, ìlú méje ni wọ́n ti pè, orílẹ̀-èdè méje ni wọ́n ti pè sórí ètò yìí, méje ni wọ́n ti pè. Ẹ kí gbogbo àgbáyé ni.
Mo kí gbogbo yín pé ẹ kú dédé àkókò yìí o, ẹ sì kú bó ṣe ń lọ ní ọ̀dọ̀ yín bẹ̀yẹn sọ̀wọ́ ń yá.
Ẹsẹ̀ ò dúró, ẹsẹ̀ wọn ò dúró. Kí ló kọ yín gan-an?
Orúkọ tèmi ni Ezekiel ọmọ Àyàntóyè,
tí gbogbo èèyàn mọ̀ sí
mọ̀ mí sí Bámi Àpàlà.
Báàmí Àpàlà.
Àpàlà, bẹ́ẹ̀ni.
Báàmí Àpàlà. Ẹ bá sì fi àpàlà òun kí àwọn èèyàn káàbọ̀ o, àbí ẹ fi kí wọn káàbọ̀ pé ẹ káàbọ̀. Ó wò mí láti yẹ yín ara ẹ sọ bẹ́ẹ̀ sọ ní Yorùbá kí wọ́n lè mọ̀.
Ẹ mo ní Àdìsá igi jẹ́gẹ́dẹ́, ọmọkùnrin ti dé, ibi tó le kókókó làá bọ́
làwọn ọmọkùnrin gan ní ó ráyè wàhálà.
Ọmọkùnrin ti dé.
Èwo ni kán máa wọ àbí níbi tó le kókókó kó lè wá níbi tó rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ní ẹ̀wọ̀n láìkí ẹ.
Ibi tó le láti bọ́kùnrin. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n ní ọlọ́ọ̀kì ibi tó bá le, ibi tó bá rọ̀ pẹ̀sẹ̀ ni o.
Ibi tẹ́ ẹ wáyé gan, ibi tó le ni. Bẹ́ẹ̀ ni sà.
Kaftan TV ní.
Kò easy àti wọ bí.
Ọ̀dà, ẹ jẹ́ ìṣe báyìí, ọmọ ìlú wo náà ni Bàámi Àpàlà?
Ẹ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí.
Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun.
Nípínlẹ̀ Ọ̀yọ́ State.
Níbi tí wọ́n ti jẹ àmàlà tán, wọ́n wà tó mú nǹkan yangan lé.
Bẹ́ẹ̀ ni.
Káyàbàyàbàyàbàyà.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ má bínú o, iṣẹ́ àyàn yìí, ṣé wọ́n bí mọ́ yín ni àbí ẹ̀kọ́?
A lè sọ pé mo tún kọ́, ṣùgbọ́n àjẹbí ni, tó túmọ̀ sí pé wọ́n bí mi sínú ẹ̀ ni.
Sínú àpàlà, nínú ká máa lùlù ní.
Bẹ́ẹ̀ ni, nítorí wọ́n tún sọ pé mo tún kọ́ ni wípé because àwọn kan tó wà tó jẹ́ pé a bí wọn sínú ẹ̀ tí wọn kì í lù, ìyẹn ni pé àwọn ò lọ nílànà ẹ̀, so àjẹbí tún ni.
Tọ̀. Ẹ tún kọ́ ni.
Àtúkọ náà tún ni. Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wọ́n á béèrè ìbéèrè yìí, ẹ má bínú o, Bàámi Àpàlà, ǹjẹ́ ẹ kàwé ara?
Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ àti kà díẹ̀.
Ẹ lọ primary?
Àkóhùn primary.
Ẹ lọ ìwé gíga.
A tún jáde, a bọ́ sí secondary.
girama.
Ọlọ́run tó wá gbé bó ṣe ń ṣe dé, ó ní ká mọ́ dúró síbẹ̀, ó tún wá ní ká lọ sí iléèwé gíga ti ibi tí fásitì.
Fásitì. Ah, ẹ lọ fásitì.
Àríyá.
Lẹ́wọ́n fi ń lùlù.
Ah.
Fásitì lẹ́ fi ń lùlù.
Ó ju bẹ́ẹ̀.
Abẹ́ rí nǹkan, ó ju bí mo ṣe ń rò lọ.
Ó ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ. A lọ fásitì ní Fásitì ti ìlú Àbújá ń bí.
Fásitì ti bolẹ̀ lọ? Ní àhín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá tún wá ń padà lùlù. Ṣé lù wá àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí, Bàámi Àpàlà, torí èmi ń láìkí ó kọ̀, mo fẹ́ràn rẹ̀ lọ́pọ̀. Bàámi Àpàlà, ìgbà wo gan ẹ lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìlù lílù yìí tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ sí? Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀? Yóò tó bí ọdún mélòó?
Ẹ báwo yìí bá bí mi béèrè báyìí, ohun tí mo fi máa ń dá wọn lóhùn ni pé ìlù lílù mi, ó já sí pé láti ìgbà tán ti bí mi, torí àtijọ́ tán ti bí mi báyìí ni mo ti sọ pé àti lùlù, torí láti ìgbà tá a ti wà kékeré.
Irọ́ ni o, irọ́ ni o. Sẹ́yìn tẹ ẹ̀yin tó yẹ pé ẹ̀kàn ké wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, ẹ wá ń lùlù.
Torí láti ìgbà tá a ti wà kékeré làwọn bàbá wa ti ràlù fún wa, láti ìgbà tá a ti mọ̀ pé òkè o, ọ̀tún rè, òsì lélẹ̀, bá a ṣe ṣe lélẹ̀.
Òsì rèé.
So àti ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí lùlù, láti máa ń bá wọn lọ sóde.
So kákúkú sọ wípé òwe tí wọ́n sọ pé àti kékeré ní màlẹ́ tí kọ́ ọmọ rẹ̀ lásọ̀, àti kékeré lónílùú tí kọ́ ọmọ rẹ̀ nílùlù.
Bẹ́ẹ̀ ni. So àti ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé àwọn bàbá wa lóde, àwọn òde ojúlé sójúlé, òkú ni o, ìgbéyàwó ni o.
Wọ́n ti ẹ̀ máa pè yín lọ́mọ alágbe, bó lẹ ṣe máa rí i sí?
Àwa tọ̀ bí wọ́n ṣe máa ń pè wá nìyẹn, ṣùgbọ́n àwa rí ó ti ju agbé lọ. Bẹ́ẹ̀ ni, ó ti ju agbé lọ.
Ìlú lílù.
Àwọn ti ju agbé lọ. Ìlú tá a ti tọ́lọ́run ti gbà fún wa, tá a fi lù dé òkè òkun, ẹni bó ti ju agbé lọ.
Ẹ má bínú o, ẹ má bínú o, ṣé Ìlú eléyìí àbí àwọn ìlú míì lẹ́lù lókè òkun?
Ìlú náà nílùú jẹ́. Ìlú yìí náà sì mọ̀ wáyé tá a fi lù káàkiri débi tá a lù dé.
Tẹ́mi náà fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
So, ká dúpẹ́ fọ́lọ́run.
Kábíyèsí Ọlọ́run. Bá mi Àpàlà, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí. Mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi, ṣùgbọ́n kó tó di pé ẹ ṣe nǹkan o, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Nígbà tẹ́ ẹ̀ ń lùlù nígbà kékeré, ojú wo làwọn ẹgbẹ́ yín fi mọ́ wò yín gbà náà?
Tẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ ni pé ibi tí wọ́n bí ru wa yìí sí, so it will like tó o bá lùlù yẹn gan, àwọn yẹn mọ̀ wípé o ò tí serious ṣe get. So táwọn yẹn bá ń rí ọ tó ń lùlù yẹn gan, ìdùnnú ẹ, ìdùnnú àwọn yẹn náà ni pé alágbájá tí ọjọ́ Sátidé báyìí àbí Jímọ̀, tó o bá tí ìgbélú tó o lò ó sóde, bóyá nǹkan kò tí ì sí nǹkan.
Kò tí ì sí nǹkan kan bẹ́ẹ̀. Tọ ọ̀dà, ẹ jẹ́ wọn á ṣe báyìí kó tó di pé màá béèrè àwọn ìbéèrè. Ẹgbẹ́ lòún kọ́ pa padà.
Ok.
Bàmí Àpàlà, ẹgbẹ́ lòún kọ́ pa padà. Ẹ pé Dókítà Ọlámídé lórí ètò Ṣọ́wọ́nyá máa ní sóhun ò ń gbọ́ ẹ. Bàmí Àpàlà ló wí bẹ́ẹ̀. Ojú tì mí, ojú tì mí, ojú tì mí, Bàmí Àpàlà. Ọ̀dà, ẹtún yá ṣe báyìí.
Ok.
Èmi ọkọrin.
Ok.
Ẹ̀yin ó wà lùlù sí i, àwọn èèyàn máa wá jó ńlé kí wọ́n lè mọ̀ pé ẹ dá ń tọ́ dáadáa. Ó ní wo ni kí n kọ́ o, ó ní wo ni kí n kọ́ o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ìsọ̀yẹ́ Ọlọ́run gbóni wá. Ìsọ̀yẹ́ Ọlọ́run, ṣé sọlọ́run ní sọ yìí ṣá?
Ọlọ́run ní sọ yìí o. Sọ̀yọ́ Ọlọ́run wà.
Ọ̀dà, ẹ jẹ́ ń lo ìsọ̀yẹ́ Ọlọ́run kí n wá fi kọ orin Yorùbá.
Ok.
Àmọ́ wọn ò ní kọrin inú ilé o. Sẹ́mo kó àwọn orin inú ilé kan wà tẹ̀lé pé béèyàn bá ń fọṣọ, òun nìyẹn mọ́ ọkọ, òun ò ní kọ yìí. Báyà ẹ jẹ́ abẹ́rẹ́ láti ọba tó ṣo ń tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti nìyí tó. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe o, orúkọ rẹ̀ ti nìyí tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó. Dókítà ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó. Ọba tó ní májẹ̀mú onílé ńlá, Elédùmarè jagunjagun. Ẹ ṣètọ́jú onítèmi àtàtà Adébáyọ̀ Ọ̀làláyérò ní tèmi. Adébáyọ̀ tí mo kọ́kọ́ rí ṣàmọ̀dá gbọ́jọ́ gbọ́jọ́. Ẹ ṣètọ́jú Stephen Adéwálé Ọ̀làláyérò ní tèmi. Destiny ṣàmọ̀dá gbọ́jọ́ gbọ́jọ́ àtàtà ọlọ́lá ṣàmọ̀gbẹ́sẹ̀ nìkan kó ìjìnlẹ̀ òyìn la kì í kọ́. Ẹ ṣètọ́jú fún mi láyọ̀ sọ Ọ̀làláyérò ní tèmi bàbá. Ṣàmọ̀gbẹ́sẹ̀ nìkan fún mi láyọ̀ tí mo bá ròde. Ó yá oṣù Robert olórúkọ yìí wọ́n kọ́ ṣàmọ̀dá gbọ́jọ́ gbọ́jọ́. Ọba tó ní gbogbo àgbáyé, èyí tó máa rè jagunjagun. Ó yá, ọba tó ń ṣe ẹnìkan kò lè ṣe àbá, orúkọ rẹ̀ ti nìyí tó. Ọba tó ń ṣe ohun ẹnìkan kò lè ṣe, orúkọ rẹ̀ ti nìyí. Ó yá, bàbá àgbà arúgbó ọjọ́ o, ìrẹ̀ ló yẹ láti gba ògo, ìrẹ̀ ló yẹ. Ó yá, nítorí Benita ọlọ́lá tí mo bá ròde lónìí, you have done so much for me. Hey, I cannot tell it so. Benita, na pekele mo. Chidinma kọ́, ah, if I have 10,000 fans, hey, it still won't be enough. Lelelelele. Ó pẹ́. Ha, bá mi Àpàlà.
Yes sir.
Lọ́wọ́ yín rọ̀ tó yìí.
Ọlọ́run ni.
Ó lágbára, Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ yìí máa sọ pé ìyàwó yín náà, ṣọlọ́run ni ìyàwó yín náà.
Ọlọ́run náà ni o.
Hádà bá mi Àpàlà, àwọn èèyàn tiẹ̀ ti ń pè gan.
Yes, sir.
Nígbà tẹ wá yanṣẹ́ ìláàyò, nítorí àkókò wa káwọn èèyàn ó lè pè, tẹ wá yanṣẹ́ ìláàyò gan wípé tó iṣẹ́ yìí mo fẹ́ mọ̀ ṣe, kí làfojúsùn yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti àfojúsùn yín gbà tẹ wá débi tẹ́ ẹ dé yìí?
Ẹ mọ̀ gbà tá a bẹ̀rẹ̀, a kàn sáà bẹ̀rẹ̀ náà ni. Bọ̀ nígbà tí òye bẹ̀rẹ̀ sí ní yé wa, a bẹ̀rẹ̀ sọ pé kì í Ibi tí mo fẹ́ ṣe ní báyìí ni mo fẹ́ ṣe, in the sense that a wò pé okay, Ọlọ́run tọ́lọ́run bá gbà fún wa dáadáa, ẹ ká lùlù yẹn káàkiri àgbáyé, káwọn èèyàn mọ̀ wá.
Ní àfojúsùn yín.
A sì dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí àfojúsùn mi ni pé kí n di olórin tí mo rẹ̀ ti ń kọrin báyìí náà.
Ẹ tún ń kọrin mọ́ ìlù lílù yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlágbára pọ̀, ẹ tún ń gbàṣẹ́ tí a náà tá àbẹ́ ẹ̀rọ lọ́wọ́ ọ̀dà mò ń bọ̀ yìí. Àfojúsùn yín ni pé kẹ́ ẹ tún di olórin.
Bẹ́ẹ̀ ni.
Ńgbà tẹ́ wá kàwé, ṣé àwọn èèyàn àbí lásìkò gbà tẹ́ ń kàwé yẹn náà, Bàmí Àpàlà, ṣé ẹ sì ń lu ìlù yìí lọ àbí ẹ fi ìlù sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ wá ń kàwé?
Ẹ ṣe rí i pé a bẹ̀rẹ̀ sí ní ka ìwé débi tá a kà dé àti ibi tí Ọlọ́run gbé wa délé ní lórúkọ Ọlọ́run àtọ ìlú náà ní lọ́la ìlú àtọlọ́run náà.
Ìlù lẹ́fi débi tẹ́ ẹ dé yìí.
Bẹ́ẹ̀, nítorí pé course tí mo ṣe ní school, theatre art ni, so òun náà tún relate mọ́ ìlú.
Ó tún jẹ mọ́
So ó tún kún tó jẹ́ lọ study theatre art.
theatre Ẹ má bínú, ṣé ìlù lílù ń dẹ̀ ti wu ẹ̀yin náà tẹ́lẹ̀ àbí wọ́n fọ̀ sí kẹ́ ẹ mọ́ lù ú ló wá di bárakú?
Tẹ́ rí àjẹbí, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ó ti wà nú ẹ̀jẹ̀, ibẹ̀ náà bí mi sí. So ibẹ̀ ni mo dàgbà sí.
Ẹ ọ̀dà, kí lẹ wá lè sọ? Kò yẹ kí n tí ì débẹ̀, àmọ́ kí n tètè béèrè kí n tó bí ṣe ń tawọ́ ta sẹ́nu mi. Kí lẹ wá lè sọ fáwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ní ẹ̀bùn kan tàbí míì nínú ìdílé wọn?
Ṣé rí tí mo kàn fẹ́ sọ ni wípé pàápàá jùlọ gẹ́gẹ́ bí ẹ̀bùn tó tún jẹ mọ́ bí àṣà Yorùbá, ó ti fẹ́ kú, ó ti ń dòkú láwùjọ wa.
Tí ń
So tí mo bá tí àwọn èèyàn tí láwùjọ kí wọ́n try láti gbìyànjú kan encourage àwọn tó bá nírú ẹ̀bùn báyìí, pàápàá jùlọ àwọn òbí, nítorí ọ̀pọ̀lọpọ̀ òbí mi, irú bí kápẹ́ for my like church mi báyìí, àwọn ọmọ kan wà lẹ́yìn pé tá a bá ń lùlù, wọ́n á dúró báyìí, àwa ni wọ́n á máa wò, àwa tá a lùlù yẹn, to the extent pé ẹlòmíà ní òun fẹ́ ra ìlú yẹn, ṣùgbọ́n òbí mi nu wa ni.
Dókítà ní fẹ́ lọ ṣe.
Orí drums nílẹ̀ o play drums, Keyboard rẹ o play, ó ní ìlú táyẹ pé so, but ọmọ yẹn ó ti ní ìfẹ́ sí ìlú ti àbáláyé tiwa yìí.
Play drums. Ìfẹ́.
Kí ló dé tẹ̀ jẹ́ ká gbárùkù tì, ká jẹ́ kó lùlù náà? Kò ń ṣe gbogbo àwọn tá à ń lùlù yìí ni à ń ṣe agbe o. Èyí tí mo lù fún inú studio lọ́fẹ̀ẹ́ yìí, Dókítà Ọlámídé.
Yes sir.
Dókítà Ọlámídé.
Yes sir.
Tí n bá fẹ́ lù Mi ò tẹ̀ ní pè lẹ́ẹ̀kẹta, torí tí n bá lè pè é lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ má pè mí lẹ́ẹ̀kẹta, wọn ò ní dá yín lóhùn o. Ẹ wí tí ẹ ní dáhùn, wí tí ẹ ní dáhùn.
Tí n bá fẹ́ lù níbòmí, owó ni o. Ọlọ́run dẹ̀ ti gbà fún ibẹ̀ ni Ọlọ́run ti ní ká tún fẹ́ yàwó sí, kí wàá ní dúpẹ́ fún.
Irọ́, ẹ má
Kí wàá lásọ pé àní fẹ́ fi lé ọmọ lọ́wọ́ fún gan.
Bá mi Àpàlà, nínú ìlú lílù yìí ẹ tún fẹ́ yàwó?
Tọ̀.
Ṣé kìí ṣe pé wáyà òde ijó lẹ ti fẹ́ yàwó yín?
Ẹ wo, Ọlọ́run náà ni.
Ẹ bá mi Àpàlà, ẹ ti ṣèyí òun, ẹ wá wo ti àwọn ọmọ tó jẹ́ wípé àwọn náà ní ẹ̀bùn kan lé, àmọ́ wọn èè okay, ayé ti kọjá, I can just take ẹ tiẹ̀ mọ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sóṣòṣò, like Yorùbá is not valuable, as in what we have is not.
Sir.
Ẹ bá ń gbà wọ́n náà mọ̀ràn.
Ẹ mo kàn fẹ́ gba gbogbo àwọn tí yóò jẹ́ pé wọ́n gbé wọ́n rí àṣà wa, pàápàá jùlọ lórí ìlú yìí ọ̀rẹ́ kí ni, torí ó ti ń ṣẹlẹ̀ sírú wa náà, tá a bá lò dégbà míì, tá a bá gbélù súnmọ́ yẹn pé òkè gẹ́gẹ́ bíi pé ká fi yẹ́ nìyẹn sí, á rò pé kí ni àwọn alágbe yìí ṣe. So ẹ̀yin, pàápàá jùlọ ẹ̀yin obìnrin àtọkùnrin náà, iṣẹ́ tá à ń ṣe kò ń ṣiṣẹ́ agbe. Ẹ morúkọ tó ń pè wá ń gbòòrò ni.
Kí lorúkọ bá ń gbè yẹn? Amúlùdùn.
Bóyá apart from amúlùdùn gan, ẹ tí máa gbọ́.
Mi ti gbọ́ o.
Ẹ tí máa gbọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Kò tí gbọ́, ṣọwọ́ yá.
Ẹ tiẹ̀ tí máa gbọ́.
Bọ́ yìí ní mọ̀ pé òun ni.
Amúlùdùn náà ni.
Lágara.
Amúlùdùn ni wà á ń ṣalágbé.
Tọ̀.
Abẹ́ ẹ̀ gbádùn fa.
Ó yé mi, mò ń gbádùn yín, mò ń gbádùn yín.
Dókítà.
Ọpọlọ mi ń ṣiṣẹ́ pẹ̀lú yín ni o.
Ẹ rí wá iṣẹ́ tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá dókè òkun, àwọn òyìnbó yẹn wọ́n mọ iye ẹ̀jọ̀ àwa yìí lọ. So kí ló ń ṣẹlẹ̀? Kí ló fẹ́ fà?
Tọ̀.
So ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí a gbé Tiwantiwa.
Ǹjẹ́ tí ẹ ti mọ̀ pé àwọn kan tó yẹ pé onídìrí ni wọ́n níran wọn, wọn ò mọ bí wọ́n ṣe di àdìmọ́lẹ̀ mọ́ táwọn bàbá àwọn ìyá wa máa ń dì ń gbà wọn. Irú èmi báyìí sì rè ha, mo mà láìkì àdìmọ́lẹ̀ o. Ṣe bí n bá rí ẹ̀là orí.
Èmi gan ti dàdìmọ́lẹ̀ rí. Ah, mo ti dì rí.
Ẹ má sọ yìí mọ́, ojú ń tì mí. Ọ̀dà bá mi Àpàlà.
Sà.
Ẹ sì pàtó ọwọ́ yín fún mi torí a tún ṣe party nísìn nísìn, ṣùgbọ́n ká tó ṣe party, mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Irú iṣẹ́ ìlú yìí, ṣé ẹ lè kọ́ọ̀yàn bí wọ́n bá wá fẹ́ wá kọ́ lọ́wọ́ yín, àbí ká ti sọ pé béèyàn bá tún fẹ́ wá, yọ sanwó ni, yọ sanwó ayé ìtúnlẹ̀?
Ṣe é rí, lágbára Ọlọ́run, àlìkọ́yàn ó tiẹ̀ tí láwọn tá a ti kọ́ náà.
Ẹ tún ti kọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, kò tó wá ń ṣe pé bóyá ọkùnrin nìkan àbóbìnrin. À ń kọ́ ọkùnrin, à ń kọ́ obìnrin.
Obìnrin náà ń lùlù.
Bàbá mi, obìnrin lùlù.
Tó fi ń jẹun.
Tí wọ́n fi ń jẹun.
Tọ ẹ.
Kẹ́tọ́ mo tó wá fowó àtọmọ dín lẹ́nu.
Yes sir.
Kò tó wá ń ṣe Yorùbá nìkan là ń kọ́. Haúsá, à ń kọ́ Haúsá nílùú yìí, à ń kọ́ Ìgbò, kódà òyìnbó ń kọ́.
Tọ lọ́ba tán, nǹkan tán, ǹjẹ́ ọ̀tán báyìí?
Ọ̀tán.
Nǹkan ti parí nígbà tẹ́ bá ti ń táwùsá bá ti ń kọ́.
Kọ́ tí Ìgbò Alóyìnbó.
tí Ìgbò ń kọ́. Tóyìnbó ń kọ́.
Òyìnbó tí ọ̀gbọ́n wa ń pọ́.
Ń kọ́.
Ó ń kọ́ lù, ó sì ń lù.
Ooo, káwọn yóò sì tó máa pè ó máa yóò wù mí kẹ́ ẹ kọ́kọ́ pàtó, àmọ́ ẹjẹ́ àdókè lọ́ọ̀nà bá mi Àpàlà. Irú èmi náà báyìí, ká sọ pé èmi náà bá wá ní outing, torí èmi máa kọrin tó yẹ pé orin kíkọ sàn-án àti MC níṣẹ́ tèmi. Ká wá sọ pé mi wá ní outing kan ní ìsìn tí wọ́n á pè é pé tó ẹ wá play fún mi lójú aago, ẹ gbòó lọ́wọ́ mi o.
Ah, lágbára Ọlọ́run sá.
Kì í ṣe pé ẹ tún fọ lágbára Ọlọ́run sí.
Lágbára Ọlọ́run sá.
Ǹjẹ́ ẹ̀kan yín bí nígbà ń sọ ni pé kò sí tẹ́tẹ́ èèyàn ṣe láyé yìí tí ò lè ṣe. Àbújá ni, Àbújá kọ́lẹ̀ wà yìí.
Ìlú Àbújá ìlà wà.
Ibẹ̀ náà lẹ sì ti ń pawó wálé.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ sì ti ń rọ́wọ́ yọ, òun lẹ fi ń dán bí eléyìí.
Ọlọ́run ni.
Àti kí ní ti ń bẹ lẹ́sẹ̀ yìí kàkàkà yìí náà. Ẹ wo, mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè ṣáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkan o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí.
Ṣọwọ́ yá pẹ̀lú Dókítà Ọlámídé, omi omi o.
Omi yàn mí o, ọgbọ́n omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o, pépé péré pépé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa. Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Dókítà Ọlámídé, èmi ẹ máa sọ fún yín kójò pátápátápátá fẹ́wé kókò lu bàtà ya pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tatata ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tatata pa alápàtà mi pátápátá. Ẹ máa rọra, ẹ máa rọra. Bá mi Àpàlà, àkókò rẹ táwọn èèyàn máa pè wọlé. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ àti ẹ̀ ti ní miss calls tẹ́lẹ̀, ẹ má bínú, kò tí ì ta koko ní tẹ́lẹ̀. Èmi náà ń gbádùn bá mi Àpàlà ni. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti fẹ́ pè wọlé, ẹ má gbàgbé. Àkọ́kọ́ ni wípé ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Ẹ̀ẹ̀kejì, ẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè kẹ́ ẹ tó gbàdúrà kan fúnra yín, kẹ́ ẹ gbà kan fún ìdílé yín, kẹ́ ẹ sì gbà kan fáwọn ọ̀tá yín. Ẹlẹ́ẹ̀kẹta, mo tiẹ̀ mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ àlùfàǹṣá torí kò sẹ́ni ẹ fẹ́ sọ̀rọ̀ àlùfàǹṣá sí. Ẹ kẹ́ wá béèrè béèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ̀yin náà wá béèrè, kí n wá béèrè béèrè lọ́wọ́ yín. Oh God of mercy, mo ní ìbéèrè tí mo kó wá sílé agbára fún tòní. Ha, bá mi Àpàlà, nígbà tí àwọn èèyàn mọ̀ pò wọlé, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ ṣe sí ọwọ́ yín tí mo sọ fún yín lẹ́ẹ̀kan. Ẹja sáré ká ṣe é wò, káwo bí ó sì lọ.
Ní àkàlà ọ̀làgbára jù. Ẹ jẹ́ tún bẹ̀rẹ̀ láti àwọn èèyàn mà ti ń pè fún láti wá ṣe báyìí. Ṣé èsì pápálà lẹ́mọ̀ fi dá wọn lóhùn báyìí?
Kò sí ọ̀nà.
Ọ̀dà, ẹ jẹ́ àkọ́kọ́ gbé pè náà, àwọn àti wá gbé pè. Hello.
Hello. Ẹ wọ́n yá.
Ọwọ́ yẹ ẹsẹ̀ ọmọ dúró, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Orúkọ mi ni Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger State.
Láti ìpínlẹ̀ Niger. Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín sà.
Orúkọ Jésù, àbọ̀ Ọlọ́run dájú lé yín lórí.
Àmín o.
Ọlọ́run dájú lé yín náà lórí.
Àmín o.
Bàbá yóò ní bàlẹ́ wa lórí.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Kí lẹ ní sọ fún àlejò mi, bá mi àpàlà?
So ẹ àlejò wa, mo kí wọn o, wọ́n kú iṣẹ́ ọwọ́, mo yìn wọ́n gan gidi nítorí wọn gbó ògo ìdílé wọn mọ́lẹ̀ ní gbogbo pátápátá, ká gbogbo ìdílé wa yọ. Ògo ìdílé wọn ni wọ́n gbé yọ. Wọn sọ pé àwọn kàwé kọ́ máa wáṣẹ́ káàkiri, kọ́ máa fi pálí wáṣẹ́ káàkiri.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Wọ́n gbé ògo ìdílé wọn yọ.
Ẹ ṣeun o.
Lórúkọ Jésù, ògo wọn sì gbé yọ jù bá lọ.
Àmín.
Wọ́n lù dé ìlú èbó.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ gbọ́ béèrè mi fún tòní sà. Àmín. Ẹ gbọ́ béèrè mi fún tòní sà.
Àmín.
Ṣé ń gbọ́ béèrè mi sà?
Mò ń gbọ́.
Ẹ parí òwe yìí: kì í tán nínú igbá osùn. Ẹ parí ẹ̀ sà.
Ọ̀rẹ́ ọ̀yá.
Kì í tán nínú igbá osùn.
Oṣù ká má fi rí kan fún akọ́ ọmọ lára.
Ká má rí fi pọmọ lára. Dádì, odidi torí pé ẹjẹ́ ìrìnàṣẹ́ Ọlọ́run ní ìbánikẹ́ ṣe tùkùntùkùn tún.
Oṣù ká má fi para.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ gbà á, kì í tán nínú igbá osùn ká má rí fi pọmọ lára. Ẹ ju fóònù ilẹ̀ kẹ́ ṣe tùkùntùkùn tún. Ẹlòmíì tún ti wà ń bẹ̀ bá mi àpàlà. Hello, hello, hello. Abba, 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 abba. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín yẹn lẹ̀, mò ń rí yẹn, mò ń rí yín. Ẹ rí yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ká nípa ẹ bá yí lẹ̀, á gbọ́ yín dáadáa. Hello.
Hello.
Ṣọwọ́ ń yá.
Hello.
Hello, ṣọwọ́ ń yá o.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ yí, ẹ yí, ẹ yí. Ah, abba, abba, ẹ yí. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn pọ̀ lórí òpó yìí. Hello, ṣọwọ́ ń yá.
Hello.
Hello, ṣọwọ́ ń yá o.
Hello.
Hello, mò ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́. Kaftan TV ni mò ń pè é.
Bẹ́ẹ̀ ni, Kaftan TV lẹ́wà yìí lórí ìkànnì Kaftan TV.
Wọ́n ṣe program kan tẹ ní ká dá sí.
Bẹ́ẹ̀ ni, ṣọwọ́ ń yá rè, ó yẹ ẹ̀ ń ṣó ńlẹ̀.
Níbo?
Ẹ̀ ń ṣó ńlẹ̀.
Ẹ̀ṣẹ̀ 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 látọ̀ àtọ̀gbọ́n.
Àti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, ọtí ẹ̀dá ọ̀dà, ẹ bá mi kí àlejò mi láti Ògbómọ̀ṣọ́ náà.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
À ń gbọ́ yín, ẹ tẹ̀ wájú.
Ah, kí n tó kálejò rẹ jẹ́ kí wọ́n gbẹ̀gbẹ̀ ọmọlúwàbí yìí.
Kábíyèsí.
Àti mo kí ẹ, kò ní bàjẹ́ fún ẹ.
Àmì àṣẹ Èdùmàrè.
O ṣé, adúpẹ́.
Ẹ sà, ẹ tẹ̀ wájú.
Ọ̀gá yìí.
Ẹ tẹ̀ wájú bàbá.
Ẹ ṣe àṣírí ṣe lágbára wọn lọ ẹ lálùbáríkà.
Àmì o, àmì o, àmì o.
Ọmọ wa tó wà ń bẹ̀, mo kí ẹ o.
Yes,
Yes sir.
Ẹ tẹ̀wájú. Ah, ojú òpó ọ̀dọ́ yìí ní ọ̀dà láti ìlú Ògbómọ̀ṣọ́, àwọn èèyàn sì pọ̀ ńbẹ̀. Ẹ̀ ntí ọ̀fàánù, ẹ má bínú, bóyá ẹ lè pè padà, àwọn èrò pọ̀ ńbẹ̀ ni, ẹ má bínú. Ah, ọ̀gá mi, ẹ jẹ́ àtúnbẹ́ lòmí.
Yàrá.
Ẹ lóò, ṣọwọ́ ń yá. Hello, àbà, hello. A sì gbọ́ yín o. Ẹ ò, èrò pọ̀ ńbẹ̀. Hello.
Ẹ kú ọ̀lẹ́ o.
Yes sir, ṣọwọ́ yes sir.
Ẹ kú ọ̀lẹ́. Ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́sà, ṣọwọ́ ń yá o.
Òun ẹ kú ọ̀lẹ́.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá? Àbà, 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 àwọn èrò pọ̀ ńbẹ̀, ẹ má bínú, ìpè ń jápè ní o. Ẹ lóò, ṣọwọ́ ń yá o. Ọ̀, ọ̀, ọ̀. Ó dàbí ẹni pé ojú òpó òun ni ọ̀fẹ́ ẹ̀ fi bẹ́ẹ̀ sànmọ́nà lónìí, àti ìpè tá a ti ṣe bẹ́ẹ̀ tá a ti pàdánù náà ló ti pé 7 báyìí bí mo ti ń wò yìí, ó ti pé 7, ẹlòmíín tún ti ń bẹ ń bẹ. Ẹ lóò, ṣọwọ́ ń yá o.
Ẹ̀rí òun sọ́wọ́ ń yá.
Ẹsẹ̀ ò dúró bàbá, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmì o.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
À ń gbọ́ yín, bàbá, pápápá.
Mo fẹ́ kí àlejò wa kó bá wa fi ìlú yẹn pòwe òwe mẹ́ta.
Tọ̀.
Kó bá wa fi pòwe mẹ́ta. Káwá wò bọ́ wọn ṣe dán sí dáadáa lórí òwe òwe Yorùbá.
Tọ̀. Ọ̀dà, ọ̀yà, ẹ bá ẹ tètè fi pòwe kẹlòmíì ò tó pè. Ẹ sọ Yorùbá kí ẹ gbọ́.
Mo ní àṣe òṣe tún ṣe, èmi tí mo sọdún èyí wọ́n sì mí sí àṣe òṣe tún ṣe.
Àkọ́kọ́ nù, ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí àwọn èèyàn kọ́kọ́ pè ná.
Àkọ́kọ́ nù.
Hello, ìṣọwọ́ ń yá. Hello, tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀? Yes sir. Hello.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀ sir? Yes sir.
Ẹ kó ètò àti sọ̀rọ̀.
Níbo? Ìlọrin.
Ìlú Ìlọrin ní Sátẹ́mi lọ sọ̀rọ̀.
Tọ̀, ẹ tẹ̀ wájú.
Ìlú Ìlọrin.
À ń gbọ́ yín, Ìlọrin Àfọ̀njá, à ń gbọ́ yín o.
Ìlú Ìlọrin ni.
Ah, bẹ́ẹ̀ ni, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ta yín. Mò ń gbọ́ yín o.
Sọ̀rọ̀ á nípa sí àwọn àlejò wa.
Ó yá, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn.
Ìyẹn bá wa sí àlejò wa.
Yes sir. Ó yá, ẹ mú béèrè láti béèrè kínní sí kẹwàá. Ẹ mú béèrè láti béèrè kínní sí kẹwàá.
Nọ́mbà 3 la mú.
Nọ́mbà 3. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ láàrin àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè?
Kí lẹ sọ?
Chai. Kí ni ìyàtọ̀ láàrin àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè?
Ó pàkàṣọ.
Ẹ ṣe tòkòtòkò tóun fúnra yín. Ẹ lágara akọ̀kọ̀ lọ́wọ́ ẹ sà. Báyìí mi àpàlà, ẹ pòwe kejì. Àwọn èèyàn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó di 14. Oh.
Mo ní sálúbàtà ni mo wọ̀, n ò gbọ́dọ̀ ṣubú.
Ó yá, ó tún wá sọ pé
òkè àgbà ni mo gùn yìí, ẹ má jẹ́ ń jábọ́.
Ẹ jẹ́ àgbẹ̀kẹ̀ mi. Ẹ̀ lóò ṣọwọ́ ń yá o. Hello. Haba, láti orílẹ̀-èdè Côte d'Ivoire lélẹ́yìí. Hello. Hello.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò? Yes sir. Níbo lẹ ti ń pè wá?
À ń pè láti Africos láti Abidjan.
Mo ti rí nọ́mbà náà láti orílẹ̀-èdè Côte d'Ivoire. Ẹ tẹ̀ wájú, kí ló kọ yín o?
Èmi ní Ezekiel Lobos.
Lobos. Ọ̀dà, ẹ tẹ̀ wájú, olóko àlejò mi.
Èmi ní Mr Ezekiel Lobos láti Abidjan.
Láti Abidjan. Ó yá, ẹ bá mi dá sọ̀rọ̀ àlejò yìí.
Mo láìkí ohun tí wọ́n ń play yẹn.
Tọ̀, ẹ ṣeun. Dábàá.
Ẹ mo láìkí ìlù tó ń lù yẹn.
Ẹ ṣé àdúpẹ́.
Ó mọ́ ló pọ̀.
Ẹ ṣé àdúpẹ́. Ó yẹ ẹ mú béèrè kan láti kìíní sí kẹwàá.
Mo tó fẹ́ kí wọ́n fi ìlù yẹn kí wọ́n fi kí ètò wa gẹ́gẹ́ láti Ilé Ifẹ̀.
Ọ̀dà, mo ti gbọ́ yín. Ẹ tí ṣẹ́rí ti Ilé Ifẹ̀ ń àtúnṣe ìwé ní. Ọ̀yá, ẹ pòwe kẹta kó tó di paṣẹ ti Ilé Ifẹ̀. Ẹ tètè sọ tẹ́ ẹ sọ ní Yorùbá kí wọ́n gbọ́ o.
Mo lémi ò rírú Ọlọ́run ọba, ọba tó ṣoore fún mi tí ò gbowó, tí ò gbòbì, tí ò gba nǹkan kan, èmi ò rírú Ọlọ́run ọba.
Ẹ jẹ́ nǹkan gbé tẹlòmí. Ẹ lóò ṣọwọ́ ń yá. Hello, ṣọwọ́ ń yá mà o. Ta là ń bá sọ̀rọ̀ láti bò? Láti bo? Láti Adó Èkìtì. Ó yá, ẹ tẹ̀ wájú. Yes o, wọ́n kì í.
Ẹ ra mà.
Ó yá.
Pọ̀ ẹ̀rọ lọ́wọ́.
Àmì o.
Àmín, àmín.
Àmì o. Ó yá, ẹ mú béèrè àbí kí n fún yín ní béèrè fúnra mi? Ọ̀dà, ẹ parí òwe yìí: kì í tán nínú gbá osùn. Ẹ parí ẹ̀. Ẹ́n? Àmì lọ ọ mọ́mi, àwọn log out ẹ́. Ah, àwọn kadà log out finally. Ọ̀dà, ṣẹ́rí tí ilé Ifẹ̀ òun kẹ́lòmíì ò tún tó pé ah, èèyàn kan ti mẹ́bẹ̀, àmọ́ tí ilé Ifẹ̀ òun, ẹ kàn sọ pé Ilé Ifẹ̀ níbi tójúmọ́ ti mọ́ wá. Ìbàfọ́ ní kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ wá. Ọba tó kábíyèsí, kábíyèsí. Hello, ṣọwọ́ ń yá o. Hello, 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 hello. Nọ́mbà tí mò ń wò yí èsì ti Nàìjíríà. Hello. Ojú òpó ọ̀dọ́ yín wọn ọ̀dà, ẹlòmíì sì ń bẹ̀ ń bẹ̀, ẹ má bínú. Hello. Ayé àwọn tí ń bá ń pè láti orílẹ̀-èdè míì, ẹ bóyá ká máa jáde ta dáadáa torí ojú òpó òun èéfì bẹ́ẹ̀ dá. Mo rí i pé ẹni tó pè yìí náà kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ńlọ́wà. Ẹ má bínú o. Ẹ jẹ́ àṣeré, ẹ jẹ́ àṣeré pa kó tó di wọn ò ní jẹ́ àṣeré kẹ́, ẹ má bínú. Hello, hello. Àbà àbà, mo mọ̀ pé wọn ò ní fẹ́ jẹ́ àṣeré pa, àmọ́ lọ́nà yẹn níwọ̀nba àṣẹjú tó kù yẹn àṣà ṣeré pa ni. Bá mi àpàlà ní pápápá kó tó di pẹ́lòmíì ò pè, kí ni tẹ́ ẹ lè sọ fáwọn èèyàn lórí ìlù lílù àti lórí iṣẹ́ ọwọ́ gbogbo ní pápápá?
Ẹ̀hún tí mo kàn fẹ́ sọ fún gbogbo ènìyàn tó ń wò wá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ni pé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ àti ríṣẹ́ Nàìjíríà nísìnyí, ó pakasọ díẹ̀.
Ó dẹrùn díẹ̀ tá a gbọ́dọ̀ wí mi.
Ó dẹrùn. So n tí kálukú bá rí láti máa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ní kó dìmú, kó sì máa ṣe.
ní kó tọ̀ Tọ̀.
Torí irú wa náà, a padà mọ̀ pé to this extent la máa máa ṣiṣẹ́ yìí báyìí. A ti wò pé bóyá tá a bá parí school, ká ríṣẹ́ ìjọba, ká kàn sì máa fi lè ṣe but Ó wá jẹ́kùn la wá mú ní bàdà báyìí.
ìpa ìpawọ́dà. Ẹ ṣeun. Hello, ṣọwọ́nyá, ṣọwọ́nyá sà o. Hello, ṣọwọ́nyá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bo? Ah, ojú òpó ọ̀dọ́ yìí wọ̀n dáa. Ẹ tún ẹ bóyá kẹ́ ẹ tún àpè tàbí kẹ́ ẹ tẹ̀ wájú ná. Ojú òpó ọ̀dọ́ yìí ó rí bákan, ẹ mọ́ bínú. Ojú òpó òun ò san mọ́nà tó bóyá ọ̀dọ̀ wa ń bí ló sì ti wá rí bẹ́ẹ̀, ń wọ̀n mọ̀, àmọ́ bí tó wù kó ti rí, ojú òpó òun àgbọ̀ yín dáadáa. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá dókítà Ọlámídé sọ̀rọ̀ lẹ́yìn ètò, nọ́mbà dókítà Ọlámídé rèé: 08034865342. Ẹnìkan mẹ́mbẹ́. Hello, 08034865342. Iná lẹ́ẹ̀fi bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò tàbí lórí ìkànnì WhatsApp. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ní tẹ́ ẹ tún fẹ́ sọ náà, ẹ lè lọ sí ìkànnì ayélujára ti Kaftan Television Yorùbá yún Kaftan TV lórí YouTube, Kaftan TV lórí Instagram, Kaftan TV lórí Facebook. Ẹ tó bá yẹ pé ti Yorùbá yìí náà lẹ́fẹ́, Kaftan TV Yorùbá náà ní gbogbo àwọn social media handle wa. Ha, ọ̀dà, ẹjẹ́ àṣeré pápápá torí àkókò lọ, kò dúró de ẹnìkankan. Bó o ní ká ti gbé báyìí o? Bó o ní ká ti gbé o? Ẹjẹ́ àgbé látọ̀dọ̀ Táyé Lolú Èjì rẹ̀. Ká wá gbé, ká gbé dọ́dọ̀ wọ̀dà Dámiláre. Ọ̀dà, èjì rẹ̀ wù mí o, ẹ jọ̀wọ́ mo fẹ́ bí méjì o, yéyé yé, mo fẹ́ bí méjì o. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyẹ́ màmá mi o. Èjì rẹ̀ ẹdún jọ bí ara ìlú Ọ̀yàn, mo mọ̀ pé ọmọ lúlú ẹja kò mọ̀, ẹja kò mẹ́.
Ẹ jẹ́ àkókò bẹ́ẹ̀, ẹ jẹ́ àtúgbọ́ náà kálẹ̀ kan sí i, ẹ jẹ́ àgbọ́ lọ́hùn kálẹ̀ kan sí i.
Allah.
Ẹ bàbá tí wàá gbé Ọlọ́run ga, Allahu Akbar.
Ẹni ká gbọ́dọ̀ ń ga ni.
Ọ̀dà.
Ká gbọ́dọ̀ tóbi.
Ẹ jẹ́ wá fi ti mùsùlùmí, ẹ jẹ́ á fi bẹ̀rẹ̀.
Ok.
N ó máa fa sálátù ránṣẹ́ o, n ó máa fa sálátù ránṣẹ́, èmi yóò máa fa sálátù ránṣẹ́ o, n ó máa fa sálátù ránṣẹ́. Àbá, nígbà kan ó jẹ́ máa gbé tán, jẹ́ máa gbé tán, ó jẹ́ máa gbé Nàìjíríà, n ó máa fa sálátù ránṣẹ́. Ó yá, àsálátù ní máa ṣe nílé ayé mi àtàndá. Ó yá, nítorí onítèmi àtàtà ọlọ́lá tí mo bá rò ní dáadáa. Olúwa dábí láre àtàtà ló ní kí n sọ wípé ó ní Kaftan TV yìí ti gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká so wọ́n pọ̀ kájú gbéga. Gbégbé.
Mo ní ẹgbẹ́ ẹgbẹ́. Ọlámídé ò fẹsẹ̀ kanlẹ̀.
Ah, mo fẹsẹ̀ kan lẹ̀.
Ó kẹsẹ̀ yín wà nílẹ̀.
Ẹsẹ̀ mi Ọ̀dà, mo fẹ́ kẹ́ ṣe kinní kan fún Kaftan TV.
Mi ò mọ̀. Ok.
Ẹ̀yin fúnra yín, èmi ọ̀ máa sọ.
Ok.
Ẹ̀yin ọ̀ máa wá fi Kaftan TV, ẹ̀ máa fi ṣe. Ẹ̀yà, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀. Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà tí mo rí ẹni wó. Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà tó nímọ́lẹ̀ tó jágeere. Kaftan TV Yorùbá, ẹ máa ń wò wá o. Ọ̀dà, ẹ̀yin náà wá fi ọgbọ́n àtinúdá yín, ẹ fi ṣe fún Kaftan.
Ẹ máa gbọ́. Ṣé ẹ gbọ́n tí mo wí?
Ẹ yẹ sọ Yorùbá.
Mo ní Kaftan TV ni ẹ máa wò. Kaftan TV ni ẹ máa wò. Nílé lóko, bó tún ṣe lẹ́yìn odi.
Kaftan TV ni ẹ máa wò.
Ẹ tún máa gbọ́.
Ẹ yẹ kọ́. Ẹ wò, ẹ bá dágbére báwọn ará ilé gbogbo ẹ̀yin tẹ̀ ń pè wọ́n, ẹ mọ́ ìbínú, àlè ṣe bẹ́ẹ̀, àlè gbé pè mọ́, àkókò yẹn ti lọ.
Gbogbo ẹ̀yin aráalé, a dúpẹ́ lọ́wọ́ yín fún orí ọ̀fẹ́ tẹ́ ẹ ní láti tún fi máa wò wá. Ẹ ṣé gan. Gbogbo ojú yín kò ní fọ́ o.
Àmín o, àmín o.
Etí tẹ́ ẹ dẹ̀ fi ń gbọ́ Kaftan TV, etí náà ò ní di.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ̀yin ni a ó máa bá.
Àmín o.
Àwa náà lẹ́ẹ̀ máa rí.
Àmín o. Ẹ dákọ yín fún ọ lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Alàgbà
Nínú ìjọ.
Àyàntóyè Ezekiel, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàmí Àpàlà.
Bàmí Àpàlà. Ẹ wo dókítà Ọlámídé Apọ́nbẹ́kọ, rẹ́pìrìsẹ́ńtà tó gba skiyaski skiyaski, olórin ẹ̀mí tó dáńtọ́, God of mercy, ojúlówó ọmọ ìyálẹ́jà tó dolóògbé ń gbòòrò lùdèrè ń jọ sí àgbẹ̀ mi ṣetán relé ìdárò, àlùkò mi ṣetán relé ìkósùn, lékelèké mi ṣetán relé ìkẹfun. Àbà mi tí ì lọ lé, mo ṣe wà ní Kaftan TV. Ẹ wò, títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, èmi á máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́ lọ́rùn ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko. Àrẹ̀mọ Jésù hàn, èmi ọmọ àfìtàn fọgbọ́gbàtàn lọ́wọ́ onítàn ẹ́ tí ò lè fìtàn kọ́tọ̀ lòtàn wátàn rítàn sọ̀tàn tí ohun tó mọ̀ tán fi gbogbo ìtàn tó níhùn náà wátàn káàkiri lọ́wọ́ ẹni tó nítàn tó sì lè kọ́yàn nítàn kọjá ibi téèyàn mọ̀tàn dé, kọjá ohun tí èèyàn lè sọ pé ah, ìtàn lélẹ̀, Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn pátápátá sẹ́nu ó dẹ̀nà akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ẹni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.